Wọ́n ní ohun tá à ń jẹ, ohun tá a fẹ́ jẹ òun là ń wá. Ọlọ́run má jẹ́ á pàdé ohun tí ó jẹ wá o.
Àmín o.
Ó ń lọ̀rọ̀ àkọsílẹ̀ bíi méjì tá a ti rí nínú ọdún yìí nílẹ̀ Yorùbá ń bí lọ́gbà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásítì Ilé-Ifẹ̀ àti ní ìlú Abẹ́òkúta ní OPL níbi zoo tí Ọbásanjọ́ tó ṣe látàrí bí kìnìún ṣe pa àwọn tó ń bójú tó wọn. Ọ̀rọ̀ rèé o, mo kí ibi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Ọdẹ Òdùnbí Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú ọmọọba Adé Àlàó, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò ajé wa ṣe o.
Àmín, àmín. Tọ́ ọ̀rọ̀ tí kìnìún tó pa ẹni tí ń bójú tó ní ibi ibùdó ìkẹranko sí zoo táwọn èèyàn máa ń wá láti wá wo ẹranko nílùú Abẹ́òkúta tó wà ní OPL. Ìgbà tí eléyìí tó ṣẹlẹ̀, ó jẹ́ ohun tó káni lára. Lóòótọ́ kì í ṣèròyìn mọ́, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí mo fẹ́ ká ṣe àgbéyẹ̀wò lórí ẹ̀. Nígbà tí ẹ kọ́kọ́ gbọ́ròyìn yẹn, báwo ló ṣe rí lára yín?
Ah, ó bà mí lọ́kàn jẹ́ gan-an. Mo wá rántí àdúrà kan tá a máa ń gbà pé tá a jẹ là ń wá lọ, ká má pàdé tí ó jẹ wá.
Àmín. Ó dáa. Àkọsílẹ̀ lórí iye èèyàn tí kìnìún ti pa jẹ látàrí pé wọ́n ń sìn wọ́n. Tá bá ní àwò ó, tá bá wo ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn títí di àsìkò yìí, kì í ṣe kékeré.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n níbi tá a wá dé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, kò tíì sí pé àkọsílẹ̀ yẹn kò sí ní tó jọ mọ́, ó sì ń ṣẹlẹ̀ títí di ẹnu ọjọ́ mẹ́ta yìí. Lọ́dún yìí àti ṣàkọọ́lẹ̀ kan ní ọgbà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásítì OAU, bákan náà nílùú Abẹ́òkúta. Ìgbà tí a bá tẹ́ ẹ wo méjèèjì yẹn pẹ̀lú bí ìṣẹ̀lẹ̀ méjèèjì yẹn ṣe ṣẹlẹ̀, ṣé ẹ rò pé àsìkò gan rèé tó yẹ kéèyàn ó ṣe kinní táwọn olóyìnbó pè ní council, kéèyàn wọ́gi lé sísin nǹkan bíi kìnìún tó lágbára tó lè ṣe àkọlù síyàn kó ṣekú pani?
Ẹ ṣé púpọ̀ olóòtú. Ọ̀rọ̀ náà ó dàbí ìlú gángan nítorí n tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sí ẹlòmíì. Tá a bá fojú àwọn ìṣẹ̀lẹ̀ àti ìjàmbá tó wà nínú ẹ̀ wò ó, èèyàn á fẹ́ sọ pé kíjọba fagilé pátápátá. Fún àpẹẹrẹ, ṣé báwọn tó tiẹ̀ lọ bá tán fẹ́ fún lóúnjẹ là ń wí? Èmi máa ń rò pé tá a bá tiẹ̀ rí kìnìún kan tó kàn rọ́nà tú jáde púrú níbi tán fi sí ẹ̀ tó bẹ́ sí gbòòrò, kí wọ́n tó rí mú á ti bà nǹkan jẹ́ o. Mo tún wá dàárò pé èmi gangan fúnra mi tí ò bá jẹ́ zoo mi ò rí kìnìún rí. Mo rántí pé inú ọgbà UI láti mo ti kọ́kọ́ lọ wò ó rí nígbà yẹn, a sì kéré dáadáa. Mo wá tún wò pé ẹ̀kọ́ tó wà nínú ẹ̀, tá a bá wá pa méjèèjì pọ̀, á wàá wò wípé ó dàbí ọ̀rọ̀ òwe pẹ̀là pé tá a bá wo pẹ̀là, ijó ò ní dùn, tá a bá dẹ̀ wo ti pẹ̀là, ijó ó bàjẹ́ o. Bá a bá wo ìjàmbá yẹn, tára bára wa ṣe ń gbóná àti pàápàá tó bá jẹ́ pé nǹkan tó kan èèyàn, Olúwa ó dámọ̀ràn pé kán fagilé tó jọ. Tá a bá tún wá ní ó kọ́yàn lẹ́kọ̀ọ́, ó jẹ́ ká rí ìrírí, ó jẹ́ ká mọ̀ báyìí, èèyàn á tún wá wò wípé kí ni ká ṣe? Ṣùgbọ́n ìmọ̀ràn mi ni pé kí ìjọba jẹ́ ká wá òfin tó dára láti fi gbé lẹ́sẹ̀. Mi ò mọ èrò kan tó wá sọ́kàn mi. Mo rántí ilẹ̀kùn kan tá a máa ń lò nígbà tá a wà ní kékeré, a pè lágànrándì, ẹran ọ̀jẹ́. Mo rántí pé a máa ń ṣí ilẹ̀, má ṣe ẹran ọ̀jẹ́ lẹ̀, má ṣe ẹran ọ̀jẹ́ lẹ̀. Gbà tó yá, wọ́n jágbọ́n kan máa fi spring sí. Tọmọdé bá ti ṣí, Á pàdé fúnra ẹ̀.
á pàdé fún rẹ̀.
Mo wá wò pé tí ìjọba bá lè wo àwọn tó ní ìmọ̀ nípa iṣẹ́ ẹ̀rọ technology, kán kú bá wa wá bóyá electronic, bóyá automatic door kan tó jẹ́ wípé ó máa tì mọ́lé permanently, èèyàn bá dẹnu ọ̀nà yẹn kò lè, kìnìún yẹn ò lè ṣí. Ṣé bẹ́ẹ̀ ẹranko ni, èèyàn làwa. Tá a bá wá wò pé kìnìún yẹn ò lè ṣí, tá a wá pé ìwọ tó bá ti fẹ́ sìn, mi mọ̀ bí mo ṣe fẹ́ pè specification, bó ṣe ilé ẹ̀ ṣe máa rí rèé, bó ṣe máa rí rèé, irú nǹkan báyìí gbọ́dọ̀ wà ńbẹ̀, irú nǹkan báyìí gbọ́dọ̀ wà ńbẹ̀. Fún àpẹẹrẹ, tí wọ́n bá fẹ́ kọ́lé ìwé sí, ó ní iye ilẹ̀ tó máa rà. Bí wọ́n bá fẹ́ kọ́lé epo, ó níbi tó máa rà á.
Kán jẹ́ ká ṣe irú yẹn náà, kí ó wá jẹ́ pé àwọn ẹranko tí wọ́n léwu yìí, yàtọ̀ sí pé àwọn ibi tẹ́ ẹ lè kó wọn sí, àwa ò pé báwo lẹ ṣe lè dáàbò bo àwọn tó ń sìn ẹ tí ò bá lówó ẹ̀ lọ́wọ́ kó má wulẹ̀ yà sídìí ẹ̀. Mo wò ó pé irú ètò ìṣẹ̀lẹ̀ l'Abẹ́òkúta yìí, wọ́n ní ó mi fẹ́ lo careless, pé ó rò pé òun ti tilẹ̀kùn yẹn, ó lè títí kí kinní yẹn má ṣàn dáadáa, pé bí kìnìún ṣe tì báyìí lóró jáde gbọ́dọ̀ pé bó ṣe tì yẹn kó rí tì tó yẹ pé, tàbí bó ṣe tì yẹn kó yẹ pé vibrate mọ́ lọ́wọ́ padà. Ṣe mọ̀ pé òun gan náà tí ó rí bá kìnìún má lè jáde, á lọ ti pa fún rẹ̀ dáadáa bó bá ṣètò oúnjẹ ẹ̀ tán. Ṣùgbọ́n ẹ jẹ́ ọ̀rọ̀ ṣùnùkùn ní o. Ẹ kí àwọn ìjọba wa àti gbogbo àwọn ẹ̀ka tó bá kàn nínú ìjọba kí wọ́n bá wa fi ojú ṣùnùkùn wò ó. Ó tó gẹ́, ó tó gẹ́. Nígbà tá a gbọ́ ti fẹ̀yìn, ó báyàn nú jẹ́. Eléyìí tá a tún gbọ́ yìí náà, ó tún wá tún jẹ́ ká mọ̀ pé bóyá la kẹ́kọ̀ọ́ nípa ti ètò ìṣẹ̀lẹ̀ nífẹ̀ẹ́ yẹn.
Àwọn kan sọ wípé àǹfààní táwọn tó torí ẹ̀ gbé kalẹ̀ tí wọ́n ń jẹ ó ju pé kò tó ewu tó wà ńbẹ̀, pé ewu bẹ̀ pọ̀ ju àǹfààní bẹ̀ lọ, torí àwọn tó gbérú ẹ̀ kalẹ̀ fún ẹ̀kọ́ káwọn èèyàn lè kẹ́kọ̀ọ́ àti láti fi pawó wọlé. Ṣùgbọ́n wọ́n ní ẹ̀mí tó bá lọ náà pẹ̀mí ju gbogbo àwọn nǹkan wọ̀nyẹn lọ, nítorí irú ẹni tí wọ́n gbà láti máa bójútó irú kìnìún bẹ́ẹ̀ lákọ̀ọ́kọ́, irú ẹni bẹ́ẹ̀ kò sí ni ó máa níyàwó, yóò lọ́mọ.
Á bímọ.
Àwọn àbójútó irú ọmọ bẹ́ẹ̀ nírú àwùjọ, bí ọwọ́ àbójútó ò bá dẹ̀ bá ọmọ, ọmọ lè tibẹ̀ ya nǹkan míì sí àárín ìgboro, yóò tún han gbogbo ìlú lémọ̀. Pé irú àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan yẹn, téèyàn kan bá kú, ó ní àwọn tó máa ṣèpalára fún, kì í kàn ṣẹni tó kú nìkan, ó máa kó bá ọ̀pọ̀ nǹkan, ọ̀pọ̀ nǹkan. Níbi tí ọ̀rọ̀ wá wà yìí, kí lẹ rí sí àárín yẹn?
Ṣé rí, Yorùbá pòwe kan tí mo fẹ́ kẹ́ jẹ́ ká wò. Wọ́n ní ìpẹ́ wo ni ká ṣe fún ẹni tí ẹkùn pàyà ẹ̀ jẹ? Ṣé ìyá ẹ̀ ní ká ní òdó dáadáa ni, àbẹ́kùn ní ká ní ó róúnjẹ kó má jẹun? Ní tí mo rí ni pé ìpèsè ààbò wo ló wà fún ẹni tí ó fẹ́ ṣiṣẹ́ níbẹ̀? Mo fẹ́ wò ó, mi mọ̀ dáadáa o, ṣùgbọ́n mo fẹ́ pé tó bá jẹ́ ìlú òyìnbó, wọ́n á fi ilẹ̀ pé ẹni tó bá fẹ́ gbàyàn láti ṣe irú iṣẹ́ báyìí kó insure life ẹ̀. Ìyẹn èjì. Ìkẹta, ṣé ẹ rí ní tó bá kọ ìhà tó bá kọ síyàn lèèyàn máa fi dá ẹjọ́ yẹn. Èmi sì kò kọ kankan sí mi, ṣùgbọ́n ẹ̀mí èèyàn jẹ mí lógún ju iyekíye tẹ́nìkan fẹ́ pa lọ. Ẹni tá a sọ pé ó ń kọ́yàn lẹ́kọ̀ọ́, ó ń kọ́yàn lẹ́kọ̀ọ́ lóòótọ́, ṣùgbọ́n ẹ̀kọ́ yẹn kì í ṣẹ̀kọ́ Awólọ́wọ̀ o, kì í ṣẹ̀kọ́ ọ̀fẹ́. Owó náà máa pa ń bẹ̀. Ìyẹn ni mo fi dámọ̀ràn pé ọjà tá a bá fowó rà, owó là fi pa. Ẹni tó bá fẹ́ sin kìnìún, tó fẹ́ sin ejò, tó fẹ́ sin Australian dog, tó fẹ́ sin àwọn nǹkan tó léwu tó léwu bẹ́ẹ̀, nǹkan tí mo rò pé ó yẹ kán ṣe ni pé bó ṣe yẹ kó rí rè, bó ṣe yẹ kó rí rè, bó ṣe yẹ kó rí rè, tó o bá lówó ẹ̀ fílẹ̀, má dálẹ̀. Nítorí kéṣekéṣe là ṣì ń rí yìí o. Ọlọ́run ní jẹ́ ká rí bàbá kàṣàkàṣà bàbá kéṣekéṣe o. Mo tún fẹ́ sọ lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ á wò ó pé gbàrà bẹ́kùn yẹn ṣe kí ọkùnrin yẹn mọ́lẹ̀ tán, ìta ló bẹ́ sí i. Kó kàn rọ́nà àbáyọ kan burú, kó má wulẹ̀ kọjá inú ọgbà yẹn lásán, ẹ̀wọ̀n yẹ̀mí tí ó bá lọ. Kẹ́nìkan wá sọ wípé ẹ̀mí yìí ò tó owó tí ẹnìyẹn fẹ́ pa. Bàbá jẹ́ pé torí owó ni, kí ló dé tán sáré yìnbọn fún ẹkùn yẹn kán lè rí òkú ẹnìyẹn gbà? Kì í ṣòkú ẹ̀ ló yẹ ká dù bá a ṣe fẹ́ rí gbà, bí ò ṣe ní kú ló yẹ ká dù. Ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ o, ààrẹ ọgbọ́n dá sí i. Ètò àfẹ́ ṣe ń sìn ni pé báwo ni irú ẹ̀ ò ṣe ní ṣẹlẹ̀ mọ́. Mi ò pé kẹ́ni tó fẹ́ fi kọ́yàn lẹ́kọ̀ọ́ má fi kọ́yàn lẹ́kọ̀ọ́, mi ò pé kẹ́ni tó dáṣẹ́lẹ̀ kó má pa owó, ṣùgbọ́n kí ìjọba wo ètò ààbò ẹ̀mí àwọn tó wà láyìíká àtàwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀. Mo mọ̀ pé Ọlọ́run ti fún wa lọ́pọlọ tá a lè fi ṣe, ẹni tí ó ṣe ló kù.
Ẹ ṣeun, ẹ ṣeun fún àwọn àlàyé yín. Tọ́ ibi tọ́rọ̀ wá dé yìí, ẹ gba àwọn ìjọba lámọ̀ràn, ẹ ti gba àwọn tó fẹ́ dárú ẹ̀ sílẹ̀ lámọ̀ràn, ṣùgbọ́n kí ni ẹ̀tọ́ ìjọba gan lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀? Ṣé ìjọba lẹ́tọ̀ọ́ kankan sí, tó lágbára kankan lórí ẹ̀, àbí wọn ní?
Ìjọba lẹ́tọ̀ọ́ tó pọ̀. Gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, ìjọba náà là á tún pè. Ẹ mọ̀ gbogbo tó bá ṣẹlẹ̀ Nàìjíríà, ìjọba là ń pè sí. Kí ìjọba wá òfin tó dáa tó pèsè fún ààbò, pàápàá jùlọ nípa mo ro ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Mo wò pé ṣèjọba ò lè ṣe ètò kó jẹ́ pé kí kìnìún tó lè jáde síbi tẹ́ ẹ tó fẹ́ fún lóúnjẹ wà, ilẹ̀kùn mẹ́ta náà máa ṣí.
Bó bá ṣí kìíní láti ta, kó ṣí kejì, so èyí tó súnmọ́ ẹ̀kàn kó ṣí, kó bọ́ síbẹ̀ yẹn, kó rí pé ó ti wọlé tán, tàbí kó tó ṣe gbogbo ẹ̀ kó ti lọ gbóúnjẹ. Bó bá tilẹ̀kùn tìta tán ni kó fa nǹkan tó fi ṣí kìíní, kó tì, kó ṣùpà kejì, kó ṣe mọ̀ pé á lọ jẹun. Tó bá jẹun tán, akọ́ kankan ní school wọ́n ní Pavlov kán ṣe nǹkan tó pé tó bá ti jẹun tán gbára, tó bá ti gbọ́ nínú ilé, ó máa padà lọ síbẹ̀. Tó bá ti gbọ́ aago yẹn, ó máa lọ sí ọ̀hún yẹn, bóyá ètò oúnjẹ ọ̀tún míì, bóyá ètò ìgbádùn kan tó pé tó bá ti lè gbúrò ẹ̀ pa àáfo oúnjẹ lẹ̀. Bó ṣe lọ yẹn, wọn á kàn tilẹ̀kùn mẹ́tẹ̀ẹ̀ta mọ́ ni. Ìjọba á sì lè ṣe gbogbo irú òfin bẹ́ẹ̀. Ìjọba lè ṣòfin pé ìwọ tí irú eléyìí bá tó bá fẹ́ sin nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, o gbọ́dọ̀ ní àwọn license báyìí. Bí èèyàn bá fẹ́ sin ajá, ní license. Bó fẹ́ ṣe nǹkan kan, ní license. O gbọ́dọ̀ ní àwọn license. Ó dẹ̀ gbọ́dọ̀ ṣe thorough inspection and re-inspection tá à ní ṣe bá a ṣe ṣe àwọn nǹkan wa ní Nàìjíríà. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Ṣùgbọ́n mo gbàjọba nímọ̀ràn pé kì í ṣe ẹkùn nìkan o, gbogbo ẹni tó fẹ́ sin nǹkan pátápátá, kí wọ́n jẹ́ ká kán bá wa mójútó, kán jẹ́ kí òfin gbé lẹ́sẹ̀. Ibo ló lè rìn sí? Báwo la ṣe máa ṣe é? Kí làwọn nǹkan tá a gbọ́dọ̀ ní ká tó máa sìn wọn? Mo rò pé tá a bá ṣe eléyìí, àjálù burúkú láti pàṣẹ ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run á jẹ́ kí á fòpin sí.
Àmín. Àwọn kan tiẹ̀ sọ wípé àìní àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó jingiri fáwọn tí wọ́n fi sírú ibẹ̀ náà wà lára tí ń fa ewu. Ṣé lóòótọ́ ni?
Bí ò bá sí ìdánilẹ́kọ̀ọ́, ewu ńlá ni o. Bíbélì ní àwọn èèyàn mi ṣègbé torí wọn ò ní ìmọ̀. Ṣùgbọ́n mi ì fẹ́ fi gbogbo ara gbàgbọ́ pé àwọn tó wà ńbẹ̀ ò ní ìdánilẹ́kọ̀ọ́. Mo wò pé báwọn tó gbà wọ́n síṣẹ́ ò bá tiẹ̀ fẹ́ dá wọn lẹ́kọ̀ọ́, ẹni tí ó fẹ́ ṣiṣẹ́ tó mọ̀ pé kò sọ́nà Àbújá mi ń bẹ̀, ikú mi níjọ́ tó bá ti yíwọ́, òun gangan fúnra ẹ̀ á ṣèdálẹ́kọ̀ọ́. Ayédè tún ti wá dẹ̀rọ̀, bó bá mú fóònù ẹ̀ lásán tó bẹ̀rẹ̀ sí tẹ̀, ó lè máa rí àwọn ìdánilẹ́kọ̀ọ́ kan. Ṣùgbọ́n fún ẹnikẹ́ni náà tó fẹ́ sìn, àtẹni tó fẹ́ gbà á, àti ẹni tó fẹ́ lọ wò ó, ìdánilẹ́kọ̀ọ́ ṣe pàtàkì àti àmójútó tó ṣe. Ẹnìkan lọ sí ọgbà kìnìún ní Ìbàdàn, wọ́n ló gbé báíbù ń lọ ṣe jáà jáà sí i. Èmi rò pé tí zoo yẹn bá ní àwọn surveillance tó ń kiri kiri, ìgbà tó fi máa gun wáyà tó gùn tó fi lọ bá yẹn, wọ́n á ti pè, wọ́n á ti fà bá bọ̀. Tó bá fẹ́ dán gbàgbọ́ ẹ̀ wò, kó lọ dán wò níwájú, má sọ wá lẹ́nu bí.
Tàbí kó wọnú aginjù lọ.
Tàbí kó wọnú aginjù kó lọ bèèrè bá kìnìún nínú ilé ẹ̀.
Kó lọ bá
So kò ní jẹ́ pé níbi báyìí. So bí ìdánilẹ́kọ̀ọ́ ò bá sí, ẹ jẹ́ kó ìjọba sọ pé dandan ẹni tí ó máa sìn ó ní sàtífíkèètì, ẹni tí yóò dẹ̀ mójútó kó náà níwèé ẹ̀rí tí ó gbà. Ṣùgbọ́n nínú gbogbo ìtàn rí tó ń ṣẹlẹ̀ yìí, mi ì fẹ́ sọ pé wọn ò ní ìdánilẹ́kọ̀ọ́. Mo fẹ́ wò wípé ọ̀rọ̀ yẹn yíwọ́ nítorí àwọn òfin kan tó ṣeé ṣe kó yíwọ́ ni.
Tó ẹ ṣeun. Ọ̀dà ẹ jẹ́ á fi mọ bẹ́ẹ̀ níbi tá a dé yìí lórí ètò yìí. Ẹ bá wa dárúkọ yín gan fáwọn tó ń wò yín jákèjádò àgbáyé.
Orúkọ mi ni Ọmọọba Johnson Adé Àlàó. Ẹ ṣé púpọ̀.
Tọ́ ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, ẹ rí i pé gbàǹkangbè rèé o. Mo nígbàgbọ́ pé gbogbo wa náà làákùkù dá láṣeyọrí. Àṣeyọrí ní tiwọ́ ó jẹ́, àní ṣàṣetì.
Àmín.
Olúwo fèrè síṣẹ́ wa. Àní fàkà kan jẹ kó o sì ní jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lẹ́nìkọ̀ọ̀kan wa o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ máa ṣàṣeyọrí ǹṣó o lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń o. Ó ti pẹ́ tèmi àti ẹ ti máa ń gbọ́ pé ká má fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Lọ́tẹ̀ yìí, mo wá láti fi tó yín létí gẹ́gẹ́ bí aṣojú iléeṣẹ́ Isnad Homes and Properties. Mo mọ pàtàkì kéèyàn ní dúkìá ilé àti ilẹ̀. Mo rọ àwọn aláṣẹ àti olùdarí Isnad Homes and Properties láti jẹ́ kí ẹ̀dínwó olóṣù kan wà fún ilẹ̀ wa tó wà ní Ṣìmáwá tí à ń ta plọ́ọ̀tì kan ní ₦5.5 million tẹ́lẹ̀. Ẹ̀dínwó bá a fún tóṣù September, láti September 1 sí September 30, ₦4.5 million péré lẹ́ra plọ́ọ̀tì kan. Ẹ̀ríkó ti dọbẹ̀. Àwọn tó mọ Ṣìmáwá mọ̀ pé agbègbè tó lọ́jọ́ iwájú gan-an ni o. Ẹ̀yìn Redeem Camp gangan ló wà, kò jìnnà sékòó, ó súnmọ́ Ṣàgámù, ó rọrùn, ọ̀nà tó sì wọ agbègbè náà ó dáa gan-an débi pé ìròyìn ò táfojúbà ralẹ̀ síbẹ̀ lónìí. Kò mọ síbẹ̀ nìkan, ilẹ̀ wa tó tún wà ní orílẹ̀ Èkó tó wà ní òpópónà Èkó sílùú Ìbàdàn, ó jẹ́ ilẹ̀ kan tí ó wà fún oko dídá nítorí pé Isnad Homes and Properties mọ pàtàkì oúnjẹ láwùjọ wa. Iṣẹ́ àgbẹ̀ sì rèé, oníṣẹ́ ilẹ̀ wa. Bí a bá ṣe lóúnjẹ ó fi pọ̀ nílùú. Iléeṣẹ́ real estate tó mọṣẹ́ rẹ̀ níṣẹ́ Tó sì jẹ́ wípé ilẹ̀ éékà kan níbẹ̀ ₦2.1 million ní ẹ fi ṣiṣẹ́ àgbẹ̀ lásìkò promo lóṣù September yìí. Rí i dájú pé onídùkìá fowó rẹ̀ de dúkìá mọ́lẹ̀ ó lọ́jọ́ iwájú.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní torí agbóǹtẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀, dákun máa yọwọ́ lọ́rọ̀, bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o. Orin yẹn náà dẹ̀ ń jẹ báyìí o. Orin yẹn làwọn èèyàn dẹ̀ ń gbádùn náà dẹ̀ ń jó sí o. Ó kèmí náà lára o. Kódà mo páàkì ta ìsìnwó bọ́ọ̀lẹ̀ pé kémi náà kí n kọ́ fa ibùsòrí rẹ̀ ni o. Ṣé ń gbádùn rẹ̀? Orin Àlàní Nightingale nìyẹn. Àlàní Nightingale, sẹ́yìn náà ti gbọ́? Bẹ́ẹ̀ kò bá igbó ẹ̀ lágbádùn rẹ̀. Àlàní Nightingale ó wà lórí YouTube àti dédé bọ́n ti ń dáńlóòdù orin pátápátá. Orin Àlàní Nightingale ó wà níbẹ̀. Ẹ lọ YouTube, ẹ la sáàsì fún Àlàní Nightingale, ẹ bá níbẹ̀. Kẹ́ subscribe, kẹ́ má gbádùn orin rẹ̀. Ẹ lọ dédé social media, ẹ la subscribe sí Àlàní Nightingale, ẹ follow rẹ̀, ẹ follow Àlàní Nightingale. Orin rẹ̀ dá. Bàbá máa yọwọ́ lọ́rọ̀, dákun máa yọwọ́, jẹ́ kí n má là ṣiṣẹ́ mi lọ.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o. Dákun máa yọwọ́ rẹ lọ́rọ̀ mi o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.